Ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, àṣírí ti padà tú o. Bẹ́ẹ̀ ni, Màmá Esabod, Màmá Aláṣàbí, wọ́n ti padà tú àṣírí ìdí tí wọ́n fi lọ kọlu ilé olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, àkọlù tó dé bá olóyè Sunday Igboho ní ọdún 2021, Màmá Aláṣàbí ti tú gbogbo àṣírí tó wà ń bẹ̀. Ẹ́ ṣe mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń lérò wípé nítorí ọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n fi lọ kọlu olóyè Sunday Igboho, tí wọ́n pa èèyàn méjì sínú ilé wọn, tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ilé náà. Àṣé kò rí bẹ́ẹ̀. Nígbà tí mò ń gbọ́rọ̀ yìí lónìí, ẹnu yà mí ni o. Ṣùgbọ́n ọ̀rọ̀ kì í dùn lẹ́nu mi bíi kẹ́ ẹ gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ fúnra wọn. Wọn ò wá mú dúró lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho nìkan. Àṣírí ìdí tí gbajúgbajà olórin, ìyẹn King Wasiu Ayinde, K1 The Ultimate, ìdí tóun náà fẹ́ fi di ọba Àwùjalẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́nu fọ́nrán yìí. Tẹ́ ẹ bá ń gbọ́ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, fọ́nrán yìí ni, torí ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló jáde ńbẹ̀. Ẹ wò ó, ẹ̀yin ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ wá lọ fetí gbéyàwó ọ̀rọ̀ lẹ́nu Màmá Aláṣàbí ni o. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Ẹ ìkànnì Yorùbá Space TV náà lẹ wà o, ẹ má gbé kúrò ńbẹ̀.
Rántí ní last year, àgbẹ̀ kan lóko, àgbẹ̀ kan. Ẹ mo rí i pé fóònù tí mo máa ń lò fún TikTok ní ìwà kó àwọn fóònù mi sọ̀kalẹ̀ ṣá. Bí a bá pè sórí WhatsApp, ẹ lè get me. Àgbẹ̀ kan lóko, àwọn Fúlàní. Mo dẹ̀ ti máa ọdún wo mo ti ń sọ fún yín pé àwọn ọba yín nílẹ̀ Yorùbá ló ní Fúlàní in conjunction with the politician. Though of course àwọn Haúsá Fúlàní in conjunction. Mo sọ fún yín nígbà tí Sunday Ìgbòho tó lọ rescue àwọn èèyàn ní Ìgàngàn, nígbà tó ń interview ọba Ìgàngàn regarding olóyè professor kan tó lóde láti UK tó ń pa sórí ilẹ̀. Ẹ pé ọba couldn't talk. If you study the body language, it only takes the people with my IQ is 150%. I observe a lot. I just don't come up to say jargons. Iyọlá heart me. Iyọlá ọmọ mi, bó ṣe miss 100,000 jẹta nìyẹn. Bó ló lọ? Ibo ló lọ? Nígbà àwọn kan rí Christmas ẹ̀, ibo ló wà níjẹta yẹn? Àwọn kinní ló gbé owó yẹn, àwọn Fatima nǹkankan àti ọmọ ẹ̀ tí ń gẹ́ ṣọ̀gà. Máa wọrí, máa fún ẹ, máa send nǹkan kan fún Christmas. Ó tiẹ̀ máa ń bá mi roll advert mi, but don't do it on TikTok. TikTok is so sensitive. So like gbogbo tá a bá post wọn náà, TikTok olùṣe ni wọ́n ní kanra lára báyìí. Tí nígbà yẹn ọba yẹn felt reluctant with the questions. He wasn't happy because Sunday Igboho ó fẹ́ bá àwọn Fúlàní jà. Ẹni pé báyẹn kàn jókòó ló ń wò bí ẹni tó ti kó àrùn kògbóògùn bí HIV báyìí, kó sọ̀rọ̀. Nígbà tí Sunday Igboho ní pé kíní, of course we can see now the reason why they sent Sunday Igboho on exile. It's not because of Yoruba nation. Though I pre-warned him. Inú mi dẹ̀ dùn kójú ẹ̀ ti là, ọ̀rọ̀ àgbà tí ò bá ṣe lówùúrọ̀. When he contacted me, mo ní Yorùbá is not worth it. Nigeria is not worth to die for. Torí pé I fight for the poor masses. Mo ní orí bọ́n ṣe vandalize property mi before I have the security from the police now. Gbẹ̀tọ̀ wọ́n rí i pé akílódé ní ìfọ́ mọ́tò ilé ìfọ́ lè ṣe gbogbo ẹ̀. Nọ́tọ̀ ti gbà tó ń mú wọn gbà tó wá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dákẹ́ pé ah, monitoring spirit wà ibi tó ń monitor spirit kiri inú ilé mi, inú mọ́tò mi, everywhere. Now, it's not because of Yoruba nation, because you people ẹ jókòó kẹ́ ẹ observe pé it's because of the Fulani, the cattle rearers tó lọ ń da oko rú. Ẹ pé intention yẹn ni Sunday Igboho gbọ́ tó fi kọrí sí gángan pẹ̀pẹ́ wípé bàbá àgbẹ̀, kí lórúkọ bọ̀bọ̀ professor tó ná lọ settle sí Nàìjíríà yẹn, pé lórí oko ẹ̀ wọ́n pa Fúlàní. Sunday Igboho náà mi tẹ̀ mọ́dé tọ̀ bá àti ẹ̀ tó rà wáyé rí lára wo balẹ̀ báyìí.
We are full of 100% of energy. Ara ò balẹ̀. Nígbà tí Sunday Igboho sọ pé ẹ̀yin Fúlàní yẹn tó máa bọ̀, ẹni òkú tó jẹ́ kán lọ ní kámi lọ fọ́ ilé ẹ̀ lóru yẹn, it's not because of Yorùbá nation. Okay, it's Libra. So you know some àwọn tó bá, it must be ṣé gbogbo àwọn tó bá wá láti uneducated family tó bí wọn kọ better a better a date of birth anyone wọ́n máa mú. I don't think it's Libra. It is ṣe rí the way tó fi máa ń sọ̀rọ̀, ẹ rí pé kò ní òkè, kò wà diplomatic. Ló ṣe rẹ pé àwọn ọba ló ń bá wí o, kò wà diplomatic. That's one thing I liked in him, but he doesn't listen. He doesn't listen, and it's like me, I don't listen as well. So I think it must be an area. Ìyẹn ló jẹ́ kó attack ẹ̀ torí pé ó tiraka. Ah ah, Rebecca Josiah tún $10 again. Ah, mo mà ti dolówó, mo ti dolówó, mo ti dolórí ire, ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Tàbí ó mọ̀ ṣiṣẹ́ lórí social media tí yóò ní rí kọ́ bọ̀. Ẹ rántí pé mò ń san tax. Èmi ni mo fi tax social media. Wọ́n máa Facebook báyìí. Mi ìgbà kọ́bọ̀ yóò send the tax letter mi ṣá. Because register company ni mo fi máa ń register. Wọ́n fẹ́ ṣe. Mi dẹ̀ máa ń lo trademark mi and everything. Thank you very much. God bless you, Rebecca Josiah. Kí ni ọmọ yìí máa ń sètò máa ń sniff? Ẹ̀rí ọkàn bẹ́ẹ̀ tí ẹ lè gbóhùn. Máa dín ata níjọ́ Sunday, mo dẹ̀ máa wọ́nà. Mo dẹ̀ sọ fún lókè pé ṣé èpo tún ti ń dín ta. So we are not sensitive. You are not creating awareness. Because Yorùbá nation tó láwọn ń ṣe eventually is not violent movement. People were violent bí tàwọn Kano, ẹ kí ló ń pè Nnamdi Kanu. Even when they are protesting, peaceful protest, wọ́n ń jó ni. Not know it's because of the Fulanis. That is why they sent him on exile. Wọ́n sọ the fugitive. Ah, inú máa bọ́ ọmọ ìjà o. Yóò ti palẹ̀kùn kitchen dé. Ó dẹ̀ pé mo wà sensitive fún anything smoky. Being a smoker. So, born in October, ṣé ìwọ ló bí ni? Ah, we are talking of personality. Ó dàbí ex mi nísìnyí, èmi mo fún date of birth. He wasn't born in 1962. He wasn't born in September. Èmi mo fún date of birth. But mo dẹ̀ lọ family house ẹ̀ gan, wọ́n ní wọ́n register date of birth. What are you talking? Being an illiterate is not a disease. It's a background. But his personality, though people born in October are bold as well. People born in October, they are as bold as well. But that means if it's a Scorpio. So, Boshirini, we're not talking about horoscope today. Now, ǹjẹ́ wàá mọ̀ ngbà yẹn ìtorí Yorùbá, good morning, mami, we support more and more. Please accept my token. Mi ò rí token ni o. Who is that? Dúpẹ́ mú ìbí, ṣé o send nǹkan kan sí ni? Àbí kan? Oh, thank you very much for the 900 naira. Thank you. It's a lot. What is it? Okay. Tí mo ṣiṣẹ́ owó pamọ́ sí ẹ lọ́wọ́ ni. Ẹ mọ̀ pé bí ò pa mí nà, but you do appreciate because kéèyàn máa sọ̀rọ̀ is an energy because I'm entertaining. Thank you. Wọ́n tó san ₦900, owó yẹn á di 900 million sí ọ lọ́wọ́ in 2026. I do appreciate people because àwọn èèyàn fi mi ní nǹkan. So when you give me ₦1, mi ò fi ṣe owó pamọ́ sí ẹ lọ́wọ́. It's not a must. It's just an appreciation. God bless everybody now. Media, God bless you on TikTok. The TikTok. When you talk, the television do get paid.
It's my job, it's my voice. Mo ti mú mi omi gbóná ló gan yẹ kí n lọ ṣe. Mo dẹ̀ sọ fún kí n tó sọ̀kalẹ̀ pé mo tiẹ̀ máa sọ fún àṣìṣe mi ti Sunday yẹn kò gbọdọ̀ máa dín nǹkan kan. Ọlọ́run mọ̀ pé ẹyin ló dín ní bó ṣe spaghetti ní Ọlọ́run mọ̀ tó mọ̀ Sunday yẹn ní ṣá tó dẹ̀ mọ̀ pé mo wà sensitive. Now, àwọn èèyàn sọ pé nítorí pé Yorùbá Nation, no, wọ́n use Sunday Igboho as a yardstick to dissolve Yorùbá Nation. It's a diversion. It's because of his attack. Because he wanted to rescue Yoruba from the terrors of the cattle tó ń kó màálù kiri. Exactly because of Fulani. Ẹni kò ń jáde kí ni Fúlàní wá ń ṣe nílẹ̀ Yorùbá? Then I came out. Mo láwọn ọba ló ní màálù. Torí olè kì í jà kó má ṣìyàn lójú fèrè. Kò sí kí màálù. All those màálù, they are using it. They are working with Chinese. That is why Yorùbá, you just talk. Ee, Josiah dání dàbò mi ló tún ti fún mi. Wọ́n ti fún mi tó $50 ní ìsìn Josiah. Josiah. Do Rebecca Josiah. God bless you, love you. Mo dẹ̀ mọ̀ pé kan náà àwọn fans mi lórí Facebook ni mi. Wọ́n sá pamọ́ sínú kinní ni. Nígbà bá ṣe tán wá ní mọ́, ah, mo ti mi tó ní. Mi ní sọ. Wàá máa tà lágbára Ọlọ́run o. Ó ṣe gan ni ọkọ mi, mo ti mi tó ní. Gbẹ̀pẹ́ nìyẹn ti inbox mi nígbà kan. Ó ṣe ọkọ mi, God bless you, òní gbọ́mọ sí o. So like I'm saying. Ìgbà yẹn mo jáde. But ṣé mọ̀, people don't appreciate you until when they lose you. Just the way Fela was campaigning when he was alive. Now they say, "Ah, Fela dẹ̀ ti sẹ́ o." Wọ́n pe àwọn olè ṣe bẹ́ẹ̀ ṣe máa sọ tó lórí náà bá kúrò pé ẹ wà lọ́ máa gbé àwọn pass. Mo sọ ń gbà yẹn. Mo ní kò sí bí Fúlàní ṣe lè jà tí ò lọ́wọ́ ọba nínú nílẹ̀ Yorùbá. Because we have, tí Yorùbá bá dá dúró, though you won't be able to maintain the resources. Yorùbás are gullible. Or we have the ẹni tó burú, villain, tó ṣe kíní bíi tó, but kò ní ẹ nígbà tí mafia, but wọ́n ní jẹ́ kí Yorùbá Nation dúró. Tí wọ́n ṣe lè jẹ́ kó dúró ni wípé ilẹ̀ Yorùbá ló ní owó jù, not as in the pocket, ojú wọn lórí àpò wọn ọba o, as in resources, that's what I mean. The Obas are working with the Fulanis. They own the cows. Kí ìyẹn ni Sunday Igboho ń jà fún. But they, báwo ni Ìyálájé make up ọkọ mi? Báwo gbogbo UK? They only use the attention of Yorùbá Nation. It's because Yorùbás are one way traffic. Orí wọn ò pé. Ẹ torí ẹ pé nílẹ̀ Yorùbá wọn ò ju 10% lọ. Maybe people like me, they don't study. Ariwo ọjà máa ń fọ tẹ́yìn kankan máa Yorùbá Nation, ẹgbẹ́ wọn máa rọ́ lọ́bẹ̀ ní gírígírí, but they don't look inside. Ó lẹ wá rí ní ìsìn. Ee, Tolú Lápìtẹ́, ee, ọkọ mi ti dé, kò sí tẹ́ fi mi ṣe mọ́ lórí social media, lórí TikTok. Tolú Lápìtẹ́, bó o ní aṣọ òkè búlù mi àtolúṣò ní sẹ́ndì aṣọ òkè wọ́n ní kò lè máa lo búlù aṣọ òkè. Má tiẹ̀ lọ wò ó dẹ̀ pé mo ní búlù aṣọ òkè yìí mọ̀ wọ̀ wá sí èmi náà fi ya fọ́tò. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé Mr. and Mrs ni wá. Kó tiẹ̀ wá gbọ́ṣẹ́ mi wò lẹ́ẹ̀kan jọ. Wọ́n nìkan mo lè gbéṣẹ́ mi fún ọgbọ́n kó lè gbowó mi gangan jáde. Ó wà secretive. Ó dẹ̀ pé admin kò sí bíbá wọn tó lè highlight kéèyàn gbéyàn gòkè. Ó wà black níbà. Wọ́n kàn lo Yorùbá Nation bí mo ṣe ń sọ. But mo dà pé Yorùbá get one way traffic. Ibi tẹ́ bá darí wọn bí màálù ni. Ṣé rí àwọn Chinese? Àwọn wọn ní Nàìjíríà. Wọ́n benefit Nàìjíríà gan. Àwọn ni wọ́n ń ta gbogbo natural resources yẹn fún in an exchange for the Yoruba kings are doing export and they are doing import. Wọ́n ń ta àwọn resources yìí fún wọn in exchange for money to be distributed in abroad. Àwọn wọ́n ń tà fún. Lè ṣe rí pé àwọn ọba ò lẹ́nu ọ̀rọ̀. No Yoruba ọba has ever come out to talk on the ongoing kidnapping or terrorism in Nigeria. Wọn bí yàláyà wọn rí kan sọ̀rọ̀.
Kankan bẹ́ẹ̀ wọ́n tún ṣe party ni. It is soberness period. Ebi wọn tó ń dùn mọ́ wọn nú. Ẹ worú ọba Ifẹ̀, ó lóun first monarch. Though it's not ọba, it's àrólé. You should stop deceiving himself. It's not ọba. This is soberness period. Torí wọ́n ní oyè tó kan ara ìwò. Ìwé wa kò yẹ kí olúwo gan kó máa sọ̀rọ̀ mọ́ lásìkò tó wáyé. Àwọn ọmọ wọn ni wọ́n ń pa. The terrorists, they concentrate on the Yorùbá ju àwọn Igbo lọ. I expected during the ceremony for Ife to speak briefly about the ongoing issue. Thank you. I am Jolly baby. Jolly tún ti dé. Jolly jolly. Jolly la máa ń pe kinní yẹn. Nígbà tí mò ń tọ́ àwọn ọmọkùnrin nígbà tí wọ́n wà kékeré, màá ní, "Do you want to use your jolly to go and wee wee?" Jolly jolly ni, I'm a jolly baby. Thank you, Rebecca Josiah. Now, ó yẹ kí wọ́n sọ kinní yẹn briefly. Yeah, ẹ̀yin tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá o, nǹkan kan báyẹn náà. Wọn bí ìyá láyé ẹ̀yin ọba Àríkẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Gbàtíṣọ́pọ̀ náà ò fẹ́ pa yín pẹ̀lú adé òfò tẹ́ǹdé, adé ẹ̀gùn tẹ́ǹdé. Ẹ̀yin tó gun yóò mú, ogun yóò lè mú tata. Ẹ̀yin ọba ilẹ̀ fúyẹ́ jù. Irú èmi ti yẹ kí n pọ́ ẹ̀jẹ̀ láti 2013 tí mo ti ń ṣiṣẹ́ yìí. Ó ti yẹ n pọ́ ẹ̀jẹ̀. Ní tẹ̀tí gbàgbé tó ń jẹ́ sábẹ́ẹ̀dì. Torí pé ẹ ti fún òrìṣà ní ìwọ jẹ, làdúrà yín ò ṣe gbà. O ò lè lu ṣẹ̀kẹ̀rẹ̀ lórí mi kó n kádùrà ọba, màá gbá ṣẹ̀kẹ̀rẹ̀, màá fọ́ ọmọ ẹlẹ́dàá ẹ lórí. Ta ló tún ń wọ̀ mí ní àtólú lápìtẹ̀? Àtólú lápìtẹ̀ wọn. Èwo tó ní ìgò fist gear tó tún gbélé mi lójú. Ní tó bá wù ẹnu kó fi mí rọ. Kò yẹ yín, wọn bí ìyá láyà yín rè, ó lé olórí burúkú ni yín. Ebi ẹ̀yin lẹ́ ń pariwo all these years, all these decades, ẹ sábà dìbò ọba, mo láwọn ọba yìí ò ní nǹkan kan. Mo ló lórí ibú ni wọ́n. Gbogbo yín náà dẹ̀ ti ń bọ̀ bá ní ìsìn. Gbogbo yín ti ń bọ̀ bá ní ìsìn because ẹ ní insight. 419 ni wọ́n. They are 419. And they are working in exporting your mineral resources and money trafficking. Olórí burúkú ni wọ́n. Ọlọ́rí, ọlọ́rí, ọlọ́rí Adébám. Èmi náà á tiẹ̀, but mi lè dó ẹ. Ó dòó di. Bàbá á tì mí jù bẹ́ẹ̀ lọ. Kò yé yín. Yé bá sọ pé sábọ̀. Èmi lọ sí kóòtù torí àwọn ọba, wọ́n gbé mi lọ kóòtù. Wọ́n win because I have all my evidences against them. Táwọn aráàlú tó ń gba oko wọn. Ẹ wọ́n fọba ni wọ́n tún sọ, ó fẹ́ èmi fẹ́ fọ́ gàgá ni. Ọ̀gàgá náà ni mo tún fẹ́ fún lóyè ní olùṣe ọ̀gàgá yẹn 419. 419 to the core. Ó gọ́lé bùtù jẹ́ pé gbogbo àwọn ìyàwó ẹ̀ ló ń jìyà pátá. Kò fún wọn lówó. Àwọn tó ń fún lówó. Bàbá jígólò ni bàbá yẹn. Anyway, go and check his antecedent. Kó tó di pé thank you Heritage. Thank you for the heart. Ẹ lọ wo antecedent ẹ kó tó di pé dọ̀la. He was caught as a fraudster by EFCC. Tó gba tó ta fake ilẹ̀ lọ. What do you expect? And I will come back to why Wasiu want to become a king. Gbogbo àwọn báyẹn ló ṣe o. Gbogbo ilẹ̀ tẹ́ ń rí àwọn ọmọ onílẹ̀ yẹn is in conjunction. Lọ́tàn tí pé bàbá tí mo fẹ́ràn, bàbá Ìjẹ̀bú tó kú ní ọba Ìjẹ̀bú. That is why kò yẹ kí n sọ gbogbo wa yẹn. Ajẹ́gúngbàlẹ̀ ni. Ẹ kí lórúkọ ọba tó kú ń Jẹ̀bú yẹn? Ẹ tó pé wọ́n ti bá mi sọ̀rọ̀ rí. Mi ò ṣe sọ̀rọ̀. Wọ́n lẹ́yìn ọba ẹ̀yìn òkú làwọn bú ọba. Ajagunbalẹ̀ ni. Ó wà lára àwọn tó ń ní wọ́n lára ní gbogbo ilẹ̀ pẹ̀. Ọba Ìjẹ̀bú yìí ti gẹ́rán mi létí. Wọ́n ń wo tàbútọ̀ àtúbọ̀tán ọmọ wọn. Ó sì dárúkọ lórí Instagram ní ìsinyìí. Àwùjalẹ̀ mo fẹ́ sọ.
Tẹ́ ẹ bá rí ọmọ onílẹ̀ tó bá fẹ́ kọ́lé, tó bá wá gbèrègbè in conjunction with ọba Àwùjalẹ̀, torí pé àwọn ìlú tó wà lábẹ́ wọn tẹ́lẹ̀ bí Ìkòròdú, Ẹ̀pẹ́, wọ́n sì ń claim báwọn làwọn nílẹ̀ Ẹ̀pẹ́. Àwọn ni wọ́n ní kọ́ máa terrorize yín lórí ilẹ̀. Wọ́n ń gbéṣẹ́ bàbá yẹn wá gan, but I spoke with her. Mi ò lè ṣiṣẹ́ yìí, but ẹ̀rù bá mi pé bàbá tí ò kì í sọ̀rọ̀ ẹ̀, bàbá yẹn dẹ̀ wicked gan. Ní tó fojú Yínká Ayéfẹ́lẹ́ rí ló ń lọ yẹn, just lórí pé Yínká gbé guest kan wá, wọn wá ìyẹn wá sọ̀rọ̀ nípa Àwùjalẹ̀. Ẹ bá mọye lọ́sọ̀tò tó fojú Yínká rí, wọ́n tó kó lọ́ba lọ́ba wá, wọ́n lọ bẹ̀ kó gbà. Yínká kọ́ ló sọ̀rọ̀, ó fojú ẹ̀ rí case yẹn. Bàtò kú ní ìsinmi, case yẹn dead, jẹ́ kó náwó ẹ̀ sílé ẹjọ́. Àwọn ọba tẹ́yìn ti rò pé èèyàn gidi ni wọ́n yẹn, they are nobody. And those people ṣe pé Ọ̀jájá ń ṣe gànàgànà, so it's on target. Gbogbo wọn ní pátá tí irú Àwùjalẹ̀ fi ṣe tí mo ló ń ṣe. Ajagunbalẹ̀ l'Àwùjalẹ̀ Adétọ̀nà. Ìyẹn ni Wàsíù ṣe fẹ́ jọba Ìjẹ̀bú. It's because of lands, because like Wàsíù Àyìndé is insatiable. Kíkà délé polówó ọjà wa ní tiẹ̀ ń bí mi lọ́wọ́ báyìí. Kò sí tí mo bá sọ fún yìí, it always come to pass. Èmi lílẹ̀ Ẹ̀pẹ́, Ìkòròdú, before they become a Lagos State, Àwùjalẹ̀ ló ń gbalẹ̀. Adétọ́nà, ẹ̀yàn ọmọ ẹ̀ máa gbọ́. If you want to come to the court, my address is on Google. My company address is my house address, and I can't run away from this house. I've been here since 2015, and say 2000 and sorry, 2005. I've been living here. 2005 I've been living here. My address is unchangeable, and I will present the court cases of Awùjalẹ̀. Àwọn èèyàn ń gbéṣẹ́ wọn wá gan. Ìbí bàbá yín, Yorùbá Ìjẹ̀bú ló máa ń sọ. Yorùbá Ìjẹ̀bú ni bàbá yín máa ń sọ. Ìjẹ̀bú wọn fi máa ń sọ̀rọ̀ tó máa bá mi sọ̀rọ̀ Ìjẹ̀bú. Wọ́n ń sọ Yorùbá náà. Ìyẹn ni ṣẹ́rí Wàsíù, ó lé olójú kòkòrò ni, torí pé ó mọ̀ pé òun ò lẹ́ràn ìfẹ́. Àwọn èèyàn fẹ́ràn orin rẹ̀, but don't get closer to him, ó máa bá ayé ẹ̀ jẹ́. Mo lè dárúkọ àwọn pọ́ńsítà méjì tó bá yé wọn jẹ́ títún ṣe onífújì o. You get closer to Wasiu, you are finished. That is why when he invited me to Lagos to come and work for APC, I didn't accept it. Torí mi lè bá Wàsíù ṣe èmi mo ṣe rógo fúnra mi, mọ̀mọ́ logo mi lè tí mò ń lò lọ́wọ́ àti Ọlọ́run ló mọ̀ fún mi, kò mọ̀ sọ owó èèyàn bẹ́ẹ̀ níwọ̀n a máa pe Wàsíù máa gé fún mi ní nǹkan jẹ kí mi náà máa ṣe ẹrú ìbẹ̀rí àyàn àyàn. Kí ló ń jẹ́ sáyàn tó láàbì? Kí ló ń jẹ́ èyí tó tún padà síbẹ̀? Ṣójú lásán ni, ṣójú lásán ni. Wàsíù is so wicked, he's so wicked and callous, man. Tó bá jọba, ayé yín bàjẹ́. Ah, ṣọ́ṣẹ́ he's using that veto power of Tinubu. And if Tinubu is not careful, if Tinubu is not careful about Wasiu, ó máa bá the next campaign jẹ́ tó bá jọba. Nobody likes Wasiu. Number one, he's stingy, he's selfish, he's self-centered, egoistic. He doesn't have any mercy, no empathy. Èèyàn tí ìyá tó bímọ fún, kí lórúkọ gẹ́ẹ̀ Bísọ́lá mi tó bímọ fún, tó ló ní tí ò lè fún lówó operation. Ṣó tiẹ̀ pé ó kì ní? Bísọ́lá má yẹ kọ́ mẹ́rin súnmọ́ Wàsíù á lògo ẹ̀ o. Kò sọ́mọ Wàsíù kankan tó ṣe marriage tó make ẹ̀ o. Wàsíù tí ò tí ì jẹ ọba, a máa fọ́ cameraman létí, a máa ṣe show, a máa fọ́ wọn létí. He's full of arrogance.
He's full of himself. When I was in Lagos, when he invited me, ìbọn wà lápò ẹ̀ 24 hours with hefty men with guns, and he has his personal gun in his pocket. Àwọn ìtàn lórí burúkú kan sọ pé bàtò gbómi lọ sí kò mú kúnlẹ̀ ẹ̀yìn ní kúnlẹ̀ tí mo mọ̀ pé 5 days péré ni. Bí mo ṣe dé airport Dublin kan ni mo fà ẹ̀ mi ní rí ẹ sá. Wọn ní ajá tó dé Bíbélì náà kan sọ, ó ní wípé ẹ máa ṣọ́ra kẹsì máa gbàdúrà kí wá ti torí pé mo lẹ́nu lórí kinní bó ṣe ń bá mi sọ̀rọ̀, bó ṣe wà tó pè mí sínú hòtẹ́ẹ̀lì tó bá mi sọ̀rọ̀ fún ọ 3 hours, mi ìwo eyeballs ẹ̀ gan nítorí mi mọ̀ yójú ló ṣe é sí ìyá ìwà sí òdùn ọ̀yàn. Ta ló dó tó ṣoríire? Àbí nítorí ọmọ ìtẹ́rí tó ń lòdì aṣọ Fatia, ìyá Fatia lówó ni àṣírí bíbò ìyá ẹ̀ ló ń lò. Àwọn tó bímọ fún pátápátá, ta ló mèkè? Ṣé Wàsíù ipò tó ń dùn kiri, ọmọ ẹ̀ mélòó ló fi sí house? Ọmọ ẹ̀ mélòó ló fi sí house? Àwọn ọmọ ẹ̀ wà ní Dublin bí torí adúró wọn wà. Ìwọ́dẹ̀ ń gbé ní mansion ìgẹ̀bù. Ẹ àwọn fi fìsìn gbóyè àbí kí wọ́n pè bí fìsìn gbadé àbí fìsìn ìgbà tí wọ́n ní kó wá sọ territory ẹ̀ ní Ìgẹ̀bù. You are not from Ìgẹ̀bù, you are from Ekiti. You are just dubious. Because ìwọ àti Tinubu ti wọ ẹgbẹ́ awo awo ẹ̀jẹ̀ ènìyàn. Ó ti mú Tinubu rìn. Ẹ ti múlẹ̀ ilẹ̀ ọ̀dájú. Ìwọ náà mọ̀ sí màálù. Wàsíù, ìwọ náà mọ̀ lágbo màálù. He said, let me tell you the practical meaning of that cows. It's used by Chinese with the government. We had the department for nature tó máa ń test iyẹ̀pẹ̀, especially the surveyors and planning. Tó ń bá rí wípé ń tẹ́ ẹgbìn bí ọ̀pẹ, àgbàdo yín yọ, kòkó yín yọ, there's a nutrient on that land. What next? They will send their cows to chase the farmer away. They will demolish all their plantations. Just because they want to assume the sapphire, the diamond, the cloth. Ibi tí videos yẹn tí ó yẹ kí n fi bẹ́ẹ̀ ṣe 10 anniversary àwọn àgbẹ̀ tó lọ wú oko wọn, mo máa ń fi hàn yóò ṣì wà lórí YouTube tí mo tàn sọ pé ìyẹn Ọ̀jájá. You don't have anybody to run to for a solace in Nigeria. You don't have politicians to guide you. The kings are not guiding you. You are on your own. You and the police, they are full of bribery and corruption. Even if there is an ordinary chief that is burgling your house, if you call the police, they say they are not accessible to any vehicle. You know, what are you talking about? If you study it geographically, and I've been saying this for the past 8 years, Ojaja knew, even they recorded his voice. He used that stupid word to be so right hand, whatever they call it. Ojaja won't extort money from you directly. You know how mafia does? They go through a third party. So there won't be any trace for them doing the corruption. That's what they does. Even they won't liaise with you directly. So that when the things bubble up, it won't be traceable. Ló bá ń ṣe gàràgàrà ló wá dọ̀ lẹ́yìn. Ó sunkún last in the court ni when I presented all the evidences bí ṣe ń gbalẹ̀ onílẹ̀ táwọn àgbẹ̀ ń sunkún tẹ́kọ̀ Chinese àti caterpillar lọ́rẹ̀. That is why I don't just jump on any case if I don't see the evidence. Èmi ò ní sísè tí mo lè san fún court. I don't have any money.
It's a civil case. I do represent myself. Apart from that, I can't give anybody any compensation because I will have my facts. Àwọn Kwara State, ṣé Kogi ni àbí tó ti lọ ń kó àwọn èèyàn yẹn? Are they not part of Yorùbá? Are they Hausa? Why is the terrorist concentration on that particular state? To the extent they repeated their visitation for kidnapping again. Wọ́n tún padà lọ. Imagine the terrorists having a live chat on TikTok. Nílùú tó lọ bá tó níjòyè tó lólóṣèlú tó lọ́lọ́pàá. That is cyber stalking. And that is a cyberbullying. For people that are kidnapping for their selfish interest. The people that are slaughtering to be holding a live chat. This is highly pathetic for Nigeria. Tinubu, you must go. You are not competent, especially whenever anybody from the south to my the president in Nigeria. Because the constitution, when British colonized Nigeria, they didn't handle Nigeria for Yorubas. They handled for Hausa. That I was even shocked because I keep saying pé Tinubu gan ni president àwọn bàbá àṣàlẹ̀ Nàìjíríà. Àṣewèrè tó ń lọ́gàá. Ẹ̀gbọ́n tó sọ ni. Lóun ò lè bá wọn terrorist jà kọ́ wọ́n bá a pa òun. Àbí you only on fracas, you don't read what it's going. If you go to esabod.com. It's not my spiritual, it's a website for my global news where bloggers work for me. I contributed to the economy because all my bloggers are from Nigeria and they are on monthly payment. Now, how can the whole president of Nigeria says, if you are being attacked, don't attack them back? And you are not waking up from your subconscious mind that all of you in Nigeria are nothing. You are nothing. You are just a piece of tissue in the front of the kings and the politicians. You are nothing. All what concerns them is trafficking your money, trafficking your. They don't care about you. Since you are not accessible to the kings, to the police, say police that are, they work in conjunction with the kings to send Omonile. If you arrest Omonile, I got all those reports now. I don't want to mention him now. Somebody came from abroad and bought land, blah, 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 in the area. This incident was like last month. With a confirmed CFO. And he went back abroad. Wọ́n wá lọ kó carpenter. I think I said that last month. Wọ́n kó carpenter, wọ́n kó bricklayer, wọ́n gba àwọn tó kọ́ tó ń kan ilé that they don't have anything to do with the lands. They put them in the detention for 3 months. If you are a carpenter, is it not better for you to be do kidnapping? Because they are not encouraging them. Ìjọba àtàló nílẹ̀ yẹn, ẹ̀dẹ̀ kó bíríkìlà, ẹ kó gbogbo wọn, ẹ̀dẹ̀ tí wọ́n mọ́lé for 3 months. Ọtí gbàtẹ́ni yẹn wá Nàìjíríà. On each person, ẹni yẹn sọ 3 3 million fáwọn òṣìṣẹ́ mẹ́jọ. Àwọn ọba, àwọn ọlọ́pàá ló yẹ kílẹ̀ wọn Nàìjíríà. Nàìjíríà. It's only the haters. If they see the visa to enter Europe, they will abscond from Nigeria immediately. They say don't come to Nigeria. What is very special about Nigeria? A shit hole. Even the dead one, they don't rest in peace in Nigeria. Talking of the live one. You see, they detected about the organ harvest. I've been campaigning about that for 4 years. But whenever I talk, I want to worry ló ń sọ̀rọ̀.
Of course, they call you wèrè. What do you expect them to call me? True Caesars, I always call them mad everywhere in the world, including the white. Because what you are saying is not tally to them. To them, you are behaving erratically. When you're saying the truth, they don't appreciate you while you are alive. They don't. Now, when they sell lands from 80 million, well, I cannot buy a land in Nigeria for 80 million. Because maybe because I came to abroad when I was in my 20s. I'm not used to Nigeria. I don't go to Nigeria even before the existence of social media because of my family, they are in abroad. The dead. If anybody die in Nigeria, you say rest in peace, you are wasting your time. Their kidney, their organs is gone. Which I'm very, very sure, I can assure you, if Josie Aloba can let the public see the corpse of Mohbad, they already sold all his spare parts. I said that before they sold somebody that is in mortuary for going to 3 years. You can only identify Mohbad with only the head. Everything part of the body is gone, including his jolly stick. You know, Josie is a very gullible person. He's a thief. If I'm gullible with my audience, I should be the first to talk about it. I guess it for me, but no, you can never see me. I'm not a participant of anything fraudulent. I have a very clean record. You can search my children, you can see their name for fraud on social media, on Google, by the government here. Talk less of myself. Now, àwọn ọba yẹn, tẹ́ bá wá kó àwọn ẹni yẹn wá kó, this is another story. Nígbà tí wọ́n lọ gba ilẹ̀ onílẹ̀, àwọn báyìí mo ti mọ̀ pé àwọn ọba ń ṣiṣẹ́ pẹ̀lú wọn àtọlọ́pàá. Àwọn olórí burúkú ajagun gbalẹ̀ táwọn ọmọ wọn ò ní ṣoríire, wọ́n máa ráàlì kú ayé náà tó lọ ń gbalẹ̀ onílẹ̀. How can you have a document verify? Is Tinubu, what can you say about the houses you are demolishing? Do you know the owner of the property? They are not at fault. They are verified from town planning. Who's supposed to probe? Do you want to tell us that the verification is fake? Who are you supposed to probe Sanwo-Olu to probe? Is it not the town planning that approved the land? Am I making sense here? And you said it during your campaign, even MC Oluomo said it, that whoever doesn't vote for them, they go to demolish their building. I don't forget things. I don't. I might be acting erratically when I talk. Mo lè máa ṣe bí wèrè, kí mo ra bí wèrè. Because I'm an attention seeker. I need your attention. That's the gimmicks of life because I'm selling products and I'm an ambassador to some companies in Nigeria. I need to do something silly. I can hold my cigarette. You unless you will call your partner, "Ah, come and see a woman at are smoking." You see what I'm advertising? It's a gimmicks. Pride within Yorubas. That is why you are backward. You don't use pride to sell product. You do something funny. That is why I first supported, even I still support Sisi Alagbo. Bó ṣe ń jù díẹ̀ yẹn, it's an attraction. You got something to talk about. From there, you see what she sells. Forget about the husband. Now, àwọn ajagunbalẹ̀ ó wá rí méjì ní wọn arrest. Ó kó wọn lọ sí ní Aba police station. Ẹ lè bílí pé aráàlú òyìnbó tó arrest àwọn ajagunbalẹ̀ yẹn, òun ni wọ́n ti mọ̀lẹ́. Wọ́n ní ká ajagunbalẹ̀ máa lọ. Wọ́n ní because ó embarrass wọn. That is Tinubu government. Tell me, when Nigeria going to have a peace of mind? At least I was born in 1961.
I've been hearing Nigeria go better. It's getting worse, worse. And they will be saying, Ẹgbẹ́ tó kàn, they will be sending people to me that I should talk good of Nigeria. What is good about Nigeria? Nigeria places people that are used to Nigeria. I don't go to Nigeria. I've been in Europe. I've been in UK since the life of Margaret Thatcher in the 80s. I don't fashion Nigeria. Because a true state sayer cannot live in Nigeria. It takes two to tango. You must know how to lie to live in Nigeria. Because a 2 years old boy or girl will scam you for 21 years. A 6-year-old boy will sweet talk you, you will fall. Nigeria, where they will taunt you to bring wholesales of products to them. They were the one that requested for it. And those products, they will pull you down. A true sayer, I'm a true sayer. If I'm in Nigeria, I would have been bad for a very long time. Because I'm not diplomatic. Làmọ́lẹ̀ ní bó bá ṣe rí. I don't care. I'm an Arian. I don't care. Now, tí a rí pé TikTok máa ń gba battery gan, mi ṣe ló flip fóònù mi, mo fi lo eléyìí tó ní gig tó pọ̀. Mo ti rí pé TikTok tó máa ń jẹ battery. YouTube ò kì í jẹ battery. TikTok máa ń jẹ because àwọn users ẹ̀ pọ̀ gan. Olóòótọ́, ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa Fẹlá. Nígbà tí wọ́n sọ ọmọ ẹ ti kú, ọmọ ẹ ti yá wèrè, ẹ fẹ́ mọ ibi tọ́mọ mi wà, ṣe fẹ́ pa ni? Ṣé ẹ fẹ́ pa ni? Kí lẹ̀ ń béèrè nípa ọmọ mi fún? Ṣé ọmọ mi ló ń ṣe chat ni? Ìyá Fẹlá arúgbó gan wọ́n jù látòrí òkè sílẹ̀ torí pé Fẹlá ń sọ̀rọ̀ nípa international thief thief. Since Nigeria got an independence in 1960, there had never been a peace. If from one corrupt leader to another. There's nothing the Southwest can do. Being a president, let me be sincere with you. Southwest doesn't have any power to preside on Nigeria because they are the weakest. Because they have been terrorized by the godfather from the north. Ntí òye yìí gan ni again sọ Yorùbá. Rẹ̀ pé Tinubu sọ wípé tó bá ẹ má pa wọ́n o. Òun ò lè mú wọn o. Did anybody read that broadcast? You know, go on my TikTok, you see it, and on my Instagram. The one with 1.6 million followers with the blue tick, you see it there if you scroll down. That was last month. Nígbà tó ń sọ pé wọ́n fẹ́ kó wọn ní ilẹ̀ Kwara yẹn, is it not Kogi or something like that? Ẹ má pa wọn o. Èmi òun wà danger o. Or you go to esabodx.com, you will see my verified page there. Scroll down, you will see the news. Tinubu ní pé kán má pa wọn. And I came down that day. Mo ní Tinubu, ó ti dé òfòkú náà. Ó ti darúgbó. If that's what you will do for Nigeria, to sacrifice your life for Nigeria, you will not be forgotten. But àwọn tó ń jí gbé, tó ń jí gbé, even àwọn terrorists nìkan kọ́ ló ń ṣiṣẹ́ náà, àwọn kidnappers ilẹ̀ Yorùbá gangan in Abẹ́òkúta, in Ìbàdàn, wo bó ṣe ń pa àwọn ọba lẹ́kìtì tó ń gé orí wọn lóńdó nílùú tó lọ́ba tó níjòyè, àbí ò fẹ́ dá fọ́ba ni? Bó ló ṣe lu ọba lè gbàyàn, ọlọ́kọ̀ ò lè gbàyàn, kí ló tọ́ba ọ̀tún lè gbàyàn? Ìwọ́n lè ba lórí gbogbo oníwọ̀ tẹ́lẹ̀ rí, ẹ máa gbé adé wèrè, adé òfò, ẹ máa gbé kiri. That is my mode of operation for 17 years. And until when they pay haters, they pay the haters to divert. Did I stop? Àwọn tẹ́ wá pì, ìyá yẹn ń bú wa, ẹ máa dáàbò. Gba irọ́ mọ́ dáàbò mi ìdá wọn ló mọ̀. Ẹ̀yin lẹ́ máa jìyà. Tọ́ra yẹ yín, àṣírí yín tí wá tún gbà títí àwọn Fúlàní. Ṣé tí mo sọ ń pa yín kọ́?
Olólórí burúkú olè ní èèyàn aládé AliExpress. Gbogbo yín ni tó fi lè mú kí Adétọ̀nà ṣe tí mo lọ ṣe. Tí má lè gba lẹ́tà àwọn ajagunbalẹ̀ yẹn gan tó fi report fún ọlọ́pàá, máa kàn scribble orúkọ ẹnìyẹn kúrò níbẹ̀ tó má lè fún mi if I'm permitted. Kí láǹfààní ẹ̀yin ọba? Kí láǹfààní ọba téèyàn ò lè wọ palace nígbà téèyàn ò lè lọ police station? Bọ́ fi tipátipá bọ́mọ ọdún 2 ìlú gan-an, ẹni tó fi tipátipá bọ́mọ ọdún 2 bá ti fi 2 million ha ọlọ́pàá lọ́wọ́, ìwọ tó tọ́mọ ẹ tán bá sùn gan-an ni wọ́n máa ti mọ̀lẹ́, wọ́n ló parọ́ mọ́, wọ́n ló di fẹ́mi. Tinubu wá sọ pé kí ló tiẹ̀ pé padà dẹ ṣé reform? Kí ló fẹ́ reform? Do you know the meaning of reformation? Gbogbo làwọn bọ́sì tó kọ reform. Kí ló fẹ́ reform? Ó fẹ́ reform àwọn Fúlàní yìí, kò dẹ̀ ní dá fún yàrá ìyá ẹ̀. Bàbá Ṣadé, bàbá Ṣèyí àti olórí burúkú lẹ́gẹ́ tó máa ra ilé fún ẹlẹ́gẹ́ ni kò máa lé sòtítọ́, kò dẹ̀ ní dá fún ìyá ẹ̀. Wọ bloody twat. Èmi ò bẹ̀rù yín ẹ mọ́ burúkú ẹ sábà kó máa yàgbé ni. Gẹ́gẹ́ bí wàá ṣe máa ń sọ kó wọn àkọ́kọ́ sáré tọ́ tí máa ti ṣe topic òru ibi mo ti rán yín, mi ò rán yín because mi ní wojú yín fún help. Bẹ́ẹ̀ bá lè pa mí, ẹ pa mí, I don't care. Wọ́n fọ́ lé wọn, wọ́n máa attack true say àgàn. Àwọn òyìnbó yẹn wọ́n á lẹ ẹyin mọ́ wọn, wọ́n á nà wọ́n. Wọ́n á mú amọ̀ṣẹ́ tá a gbà náà dẹ̀ kí n reach now. But ọlọ́mọ á kàn máa mú wa comfortable ní tí mi fi ní gba bribe lọ́wọ́ yín. Now, Tinubu, keep your reformation in your dirty closet. You don't even have a good attitude. You're a drug baron. You that can pardon drug peddlers. Bunch of idiots. Don't you know that the drug peddlers are not different from terrorists, but they are damaging the life of our children? If there is no drug, why their brother trying to clean drugs? Do you watch what I always put on my Instagram? Àwọn ọmọ school, àwọn ọmọ tó ti graduate. Bá dẹ̀ kan náà ẹ̀ kàn change wọn sóní drug ni. Wọ́n á máa sun títì, wọ́n á sọ̀rọ̀ àwọn di homeless. Wọ́n á máa ṣá oúnjẹ lórí bin. For you to have that audacity, you are a failure, Tinubu. You are what Trump called you. A drug baron. It's on Google, which you are still peddling. Ibi yẹn lẹ ṣe lọ ra jet. Ibi náà fi ń ṣe ìyẹn lórí burúkú. Tajà tẹ̀rẹ̀ yín kàn aeroplane fúnra yín. You cannot even resuscitate Nigeria Airways. Nigeria doesn't have a plane. See all your gullibilities. With all the money you are eating and consuming, you cannot get Nigerian plane. All the West African countries have their plane. Tanzania have their plane. Ayé yín ti bàjẹ́ o. You see why I cannot come near Nigeria. Come to Nigeria, you are deceiving yourself. If you can catch me, get me in Dublin, or get me into my address, my house in Turkey. The address is on Google. Just Google Kostadasi Gov Resort. It's about the house. You see it. I'm not hiding anything. It's true say we don't run away from Ogun. We don't. But tọ́lọ́run á fi pè mí, I will continue to say the truth. I don't care. But I know the God protection is upon me and my family. Now, don't come and divert me now. Don't call somebody or come here unless I block you. Ó ṣe èrè ní Prince Hades. Kí lè tún máa ẹkú rere ọkọ yín? Ó ń ṣe fẹ́ kí mọ́tò pa ẹ̀ ni. Don't come and do that on my live chat. Why will you be saying lágbára ọlọ gbogbo àwọn ọmọ ẹ òun á pàdé ọkùnrin tó máa lògó wọn wọn ní rògò ó ní ó ń ṣe olórí burúkú ni. Why will you be referring Wasiu as my ọkọ mi? Mọ́tò dẹ̀ máa pa ẹ́. Any more comment from you, I will block you from my platform on TikTok. Bastard. Èèyàn mélòó ló fẹ́ Wàsíù tó ṣoríire? Olórí burúkú, ẹ kú oríire ọkọ mi, èmi kẹ́ bí Auto Bola. Ó yá wèrè ni. And you keep tí mo fi fún ẹ lẹ́sìn, mo rí pé òun repeated, you been typing it repeatedly because of your attention, mi dey tell attention.
Bó ṣe ń type yẹn, tó ṣe ń spam ẹ̀ mọ́ rí, ẹ kú oríire tọkọ yín, mọ́tò ni ó máa pa ẹ̀. Ọlọ́run àṣẹ Wàsíù lọ́kọ ẹ̀ ní orúkọ Jésù. Wàsíù tí ó lè bóbìnrin gbé, Wàsíù tó kọ́lé Ṣàgámù, tó ṣé Wàsíù tó disappoint gbogbo obìnrin gba olóṣèfẹ́ mọ̀ náà Manuela, ṣé bó ṣe ń ṣọ́ọ̀kì àwọn obìnrin kiri bẹ́ẹ̀ pa yá àwọn ọmọ tí ẹ̀gàn ò dáa. Jẹ́ torí comment látọ̀dẹ̀ Prince Hades kíkó jíjẹ pẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ kí n sin ẹ́. Ìwọ ni má bínú mọ́ kó sì lọ tó sọ fún yàrá ìyá ẹ̀ kó má bínú. Kí ni nǹkan rere tí Wàsíù ṣe nílẹ̀ Yorùbá? Wàsíù olórí burúkú, Wàsíù tó mú odidi plane tó fẹ́ gbèrú ní aerodrome, odidi plane. Why is he doing that? He's a terrorist using Tinubu's veto power. After that, if not because of they are in the same occultic grip, what next did Tinubu? Ọlọ́run tó confer ambassadorial fún bó tún sọ ní ambassador máa tó fẹ́ ru plane. Kí ló ń jẹ́ reformation? Kí ló ń jẹ́ reformation? Wèrè kan lọ lo Kim Kardashian, àní wèrè ní yín sẹ́. Olórí burúkú ẹ̀ tí ìyá àti bàbá yorùkọ àti bàbá yín ò ṣe é fi hàn ẹ̀yin ọmọ òfò. Why you impersonating Kim Kardashian? Why? You a 419. You a 419. Why you using Kim Kardashian? Even you are Dudu, you are Yoruba, you use your picture. Why you call yourself Kim Kardashian? Ìyẹn olórí burúkú tẹ̀lé sóríire. Use your name. Leave Kim Kardashian. Bastard. Ó jẹ́ bí orúkọ Yorùbá, bó jẹ́ bí oríkìlì ilẹ̀ Yorùbá, Kim Kardashian. Ẹ kó ṣe lọ. Ó bú mi, but mo kàn mọ̀mọ́ ta sí ẹni. Reverse your course now. Let me block you because I won't reverse it. Block. Block. Kò ní dáa fún ẹ, mo ṣe ní kí n reverse course mi. Wo ṣe pé fún mi ló ń pe Wàsíù lọ́kọ mi. Wàsíù àpààyàn. Tẹ́mi bá jẹ́ tátì mi tátì mi. 3 hours ló fi bá mi sọ̀rọ̀ nínú room ẹ̀ ní Radisson lẹ́kọ̀ọ́ náà. Barely 4 years or 5 years ago. Ó yẹ kí n fún face kí n máa lọ ni. Mo lejú pa ni tí mo fi kúrò ńbẹ̀. It's been revealed that Wasiu is not even from Ìjẹ̀bú. Àní kó olórí ibú ni Wasiu sẹ̀. Kí ló fẹ́ lò mẹ́yẹn? Ṣe rí ńgbà tí ó lọ múlẹ̀? Mo ní it's not my boy. Kó rí burúkú lọ. Ta ni is your boy? Ni boy ẹ̀wọ̀ ni boy son ẹ̀ tó ń jẹ́ Kim Kardashian is your boy. 419, okay, they are not part of my followers. Ṣé Kim Kardashian ìyá àti bàbá ẹ̀ sọ oní is your boy? Ta ni boy òfò tí ń lo oko lóko? Ṣé mi Kim Kardashian ó wà ní Nollywood tó lè lù, ó rí public figure tó lè lù níyẹn Yorùbá? Ó lọ lo Kim Kardashian. You're just a 419. Ó ní gbogbo Nàìjíríà ò ráwọn olóríire ń bẹ̀. Olóńnà gàmúṣòro ń pe ikọ̀ Kim Kardashian. Kó ṣe lọ. Jẹ́ kó yìnbó kó máa lo orúkọ ara wọn, ìwọ ní orúkọ wèrè. Like now. Sorry for the interruption. You see what I'm talking about now? Wasiu ó dìídì múlẹ̀. Mo ní apart from being a blogger, I'm a spiritualist. I'm a seer. I'm a prophetess. I do see beyond that. Èèyàn máa ṣiṣẹ́ ìtúsílẹ̀, èèyàn máa kọjú bóṣù àtàgẹ́ ẹrù pé èèyàn lásán. Ṣé rí ìmùlẹ̀ tó ṣe pẹ̀lú Tinubu ni wípé gbogbo nǹkan tó ń bá béèrè ló gbọ́dọ̀ máa fún. Jẹ́ pé èṣù ń fúnyàn lágbára kó má gba nǹkan lọ́wọ́ yẹn. That is the bitter truth between Wasiu and Tinubu. If not so, èèyàn hijack a plane. Ó di jọ́ kẹsàn-án ló sọ di ambassador airline. Who does that? Then kí lẹ́yìn yẹn ti tó yẹ kó lọ sí Canada the following month kí ni yẹn ṣẹlẹ̀. And the story is all on CNN. They cannot take him on flight because it's on flight risk. Ó wá bí lè pé tóun bá ti di ọba, just like Tinubu tó mú fún drugs abroad, fún fraud in UK, ìgbà tó di president, torí ẹ̀ ló ṣe ó ní wọ́n ṣe máa ń seek for diplomatic passport.
Are you getting the analysis now? Wasiu is seeking for a diplomatic passport because they are beyond an investigation once you are holding that passport. That is why Tinubu bidded for presidency. I'm very current with news. I have a global news website, and I have a forum where people gathers. And whenever they are doing live chat on s.com, I always join them on live chat on s.com. I'm now, though I'm an observant, picking points. Ṣẹ́rí, ó ti mú Tinubu rìn. Ṣẹ́rí hòtẹ́ẹ̀lì tí Wàsíù kọ́kọ́kọ́ gbára. Ẹ mọ iye dọ́là sì tí Tinubu kò fọ́ ni. That is why MC ò wọlé as a chairman l'Abuja. Ṣé bá dérú àbíkí ló jẹ́ ló wọlé? Bí bá dérú àbíkí ló ń jẹ́ báyìí tẹ́kẹ̀ rí lékèté lékèté báyìí ló wọlé. Immediately, MC ran to Wasiu. If you want to get in touch with Tinubu, you must see Wasiu. That bloody illiterate. Tó ṣẹnu ṣọ́ṣọ́rọ́ bíi spinal tó fi ń tú bóòtì. Èmi ò tẹ́ mọ tó ń dólà rẹ̀. Èmi ò mọ tẹ́ ń dólà rẹ̀. I don't know. Okay, it's cute. At least ẹkẹ ẹsẹ̀ dàbí ẹsẹ̀ pẹ́pẹ́yẹ, ó kẹtàn bíi tẹ̀mí báyìí. When I met him, kọ̀ọ̀kan tẹ́ bá wo ẹsẹ̀ dáadáa bó ṣe rí ni. Ẹ mọ bí pẹ́ńpẹ́yẹ òru bá tútù ló bímọ. Etí ẹ̀ rí ṣọ̀rọ̀ bíi spinal tó fi ń tú boots. Apart from that, he's a cute guy, but he's too diabolical. Don't you sense that he's using all those ladies? Àwọn tó dún ní ó dún àwọn Nollywood gan. Ah, ológun àwọn Nollywood. Ah, yeah. Kò dùn rárá ní Nollywood àdó wọn tó tààtì. Ah, ó dún wọn ní Nollywood. Ṣé láwọn ọmọ Nollywood yẹn náà? Àwọn tí ò fi bẹ́ẹ̀ gbé, àwọn tí Wàsíù dó ni. Ó máa ń jayé wọn máa yé ni. You can see how Bisola sons resemble him. Ranky, orí lọmọ fẹ́ gẹ̀ ni. You see, I love the way the boy snubbed you. He wasn't laughing. Did you ask of him since birth? No. Did you take care of his education? No. Did you ask of his mom welfare after the sickness? No. Àwọn aláàyìndé kò ní yẹ Wàsíù. Lẹ́nu bí ẹnu pitó. Àbí tó kó ní gbogbo 80s tó ń wá UK ní Darling Hall. Láyé àwọn Jimmy, láyé àwọn pọ̀pọ̀. Mélòó lè rẹ̀ wo tá à ń dáṣọ sí lọ́rùn ní gbogbo 80s. Kí ni yége wá ló fẹ́ lọ 70? Ó ní pẹ́ kú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní pẹ́ kú ni. We should be age mate. Torí orúkọ là ń pera wa. Àbí wọ́n kọ́ ni? Lẹ́gẹ́lẹ́gẹ́ kàǹkiri. Tó máa máa jó bẹ́ẹ̀ tó kì wọ pátá tó kọ́ ẹ̀ máa máa fì ní London báyìí yóò máa fi kiri ni. Ibo ìṣẹ̀yẹ ń ṣe pákínì oko ẹ̀ ní òun pákó oko ẹ̀ ń gbowó 80s. Oko ẹ̀ ó gùn débi orúkún. Bí mo oko ẹ̀ tó gùn jù ní ìwà tí bàbá Ìjẹ̀ṣà. Tí n bá ò wá ń sọ fún mi, tí n bá parọ́ kí ogun òru fìyà jẹ mi, ó ń sọ fún mi lẹ́kọ̀ọ́ yìí pé tí n bá ń ṣe fún APC, máa ra lé sí Banana Island. Fuck Banana Island. Ẹ̀yin tẹ́ ra lé sí Banana Island, tẹ́ ń support bad governance, ṣáyé àwọn ọmọ yìí dà ní. Ẹ ti gé ayé àwọn ọmọ yìí máa yé. Àwọn ọmọ Abacha dà lé ní, ṣe gbúrò wọn mọ́. Àwọn Nigerians pọ̀ lára àwọn tí wọ́n fi sí cabinet ní Amẹ́ríkà, gbogbo ẹgbẹ́ bí Amẹ́ríkà wọ́n ti kàwé, the best university, expensive university. Ta ló gbọ́ nípa wọn? Ta ló gbọ́ nípa wọn? Ìyẹn lórí burúkú tẹ́ ti jẹ ayé àwọn ọmọ yín máa yé. Ogun táwọn dáhùn ṣẹ̀ṣẹ̀ bá wà aṣẹ́ wọn láwọn bàbá bàbá yín ti jẹ ayé àwọn ọmọ máa yé. Ẹ mọ̀ pé láti ìran kìíní dé ìran kẹta ni kó tó sọ. Màá ra lé sí, màá ra lé sí kìíní, màá ra lé sí Banana Island. Èmi mo rí ní dà kejì, kò ní voice, èmi mo ní voice. Làwọn ṣe gbé mi wá Nàìjíríà, mo pa bò lórí burúkú lélẹ̀.
Ẹ ṣe eré ni. Ẹsẹ̀kẹsẹ̀ ló ti pọ̀ ọba Ifẹ̀, ọba Ifẹ̀ lè ṣe ibà awo awo. Bẹ́ẹ̀ mo wo gbogbo ẹ̀mí yìí báyìí pé tí màá ráyè padà sí Dublin ẹ jẹ́. Nǹkan ayé òjò èmi lójú, vanity upon vanity, all is vanity. Bó ṣe lé ẹyọ kan péré lórí láyé ẹ̀, wàláì, ó wà lé ayé lásán. Èyí lẹ̀ ń kó ọrọ̀ ayé jọ. Nígbà tí mo ra lé Tọ́kì, tí mo ra ti bí ogun táwọn ọmọ mi wọ́n ní mọ́mí ẹ̀ máa lo owó yẹn máa lọ fọ́lídè. Ẹ̀ àwọn onídìílé kankan. Bàbá dẹ̀ ta gangan fi ṣe holiday. Àwọn oníṣòlù ṣe ẹ̀dá because I trained them. Èmi lẹ́yìn Nàìjíríà máa bú olórí burúkú ó bọ́ba ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀. Mo ṣe ní tí ẹ mọ̀ tí ìbínú mo fi ṣépè fún mi ní tí Fúlàní yóò bá pa 70% Yorùbá, Yorùbá ò lè dá 70% gbọ́dọ̀ kù pẹ̀lú tẹ̀ ṣe fún Sunday Igboho gan. And I rank Sunday Igboho 2 days kó tó lọ bọ́ọ̀sì ilẹ̀ because wọ́n á ń gbọ́ information gan. People trusted me. They can keep an information with me, though they are scared to get by my side, to reach me, because mo ní bẹ̀rù lára. But ẹ lè rí kí n sọ sọ́sọ ẹni tó sọ̀rọ̀ fún mi rí rárá. Gbàtọ́ gbé mi lọ kóòtù gan mi sọ sọ́ọ̀sì tó ń béèrè mi sọ. I will bear the consequence.